Ìfẹ́ ó tún ti yá o, mo kórin kólù ó dìlé ọlá. Ṣẹ̀kẹ̀rẹ̀ tẹ́ẹ̀rí kì í ròde ìbànújẹ́, òde tí mò ń rè yí òde eré ni. Ìlọ́yà oníbodè àpòmù, eré tètè ó dilé ọlọ́jọ́ bíi tòní. Ilẹ̀ Babátúndé Samuel lọ́mọ Ògúndèjì, orí ló bá ẹ ṣe tó fi lé lọ́dún, ọ̀pọ̀ ló wù kó ṣọjọ́ bí ṣùgbọ́n tó lódùmarè ò fún wọn ṣe. Ó ti wá lé lọ́dún lọ́jọ́ tèmi wà yìí, ńṣe ló yẹ ká bá ẹjọ́ bá ẹyọ fọ́bọ olódù tó má rè. Ọjọ́ kìíní nínú oṣù kẹta lọ́jọ́ tán bí ọ sáyé, wọ́n bí ọ sáyé tán orí tó ṣe ọ́ lógo. Òní gangan lọ́jọ́ tó pé tó ń ṣọjọ́ bí, òní ọjọ́ kìíní oṣù kẹta ọdún 2023. Ọyẹ́ eré gbogbo ẹsẹ̀ gìrì, òdílé bàbá tó bí ọlọ́mọ, Babátúndé Samuel ọmọ Ògúndèjì, ìlú Ọ̀wọ̀ nípínlẹ̀ Oǹdó ni wọ́n ti bí ọlọ́mọ. Ọmọ Ọ̀wọ̀ ní ẹ́ Samuel Abíọ́dún, wọn kì í jẹran ẹdun nílé bàbá tó bí ọlọ́mọ, torí pẹ̀ràn ọdún ló ṣèràn bàbá yín lóore lọ́jọ́ ọjọ́ òun. Ìgè àlùmí ni yín ọmọ oyè ọkà, ìmẹ̀kọ ajílété ọmọ oyè ọkà, ìgè àlùmí yín dùn ọkà ló ní kókó. Abíọ́dún mo kí ọ kí ọ ọmọ Ọ̀wọ̀ mọ́dẹ̀, ẹ̀yin lọ́mọ yẹn bara funfun nínú oko ọkà bara pàìpàì, ọmọ ọlápò ń dasí ẹ̀ mẹ́kọ̀ọ́ dání, ẹ̀bá mẹ́kọ̀ọ́ dání ńlọ rèé yàn kúrú. Ilé Abíọ́dún ọmọ àfirùnálẹ̀ nígbàlẹ̀, ìran bàbá yín ní figbó ṣẹlẹ̀ títún fìgbẹ́ ṣègboro, bẹ́ẹ̀ wọn afọ̀dẹ̀dẹ̀ pírímù lẹ́ẹ̀gbọ́. Ó mọ̀mọ́ gbọ́ ọjọ́ bí òní Babátúndé, ẹ̀mí rẹ tó ṣèyí àṣẹ mí nínú owó ọlá àti ìfọkànbalẹ̀ àlàáfíà. Ilé olówó orí ọkọ Kẹ́mi, bàbá Sámì, bàbá Oyíndàmọ́lá, bàbá Kẹ́fìn. Aya rẹ ló ní kí ọgbẹ́ ọpọ́ kú oríire ọjọ́ bí tó dé bá ọ láyé. Ó ní wàá pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pé, ó tún ní kó dàgbàdàgbà bí ẹni ọ̀rọ̀.